Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́ bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà ní èní. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run ní àrígbà àdẹ̀kù àṣekù ọdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kòkòrí rẹ̀ la máa kọ́kọ́ mú wá sí etí ìgbọ̀nyín o ká tó wọnú ẹ̀ lọ lónìí sàn-án. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ di mímọ̀ o wípé ojúṣe gbogbo wa ní lórí àwọn nǹkan kan tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nǹkan wo là ń kojú? Èwo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu mẹ́nubà níbẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, a mọ àwọn agbésùmọ̀mí wọ̀nyí àti àwọn èèyàn tí wọ́n ń ṣe agbátẹrù fún wọn, ṣùgbọ́n a lè tú àṣírí wọn. Ta ló sọ eléyìí? Kí ló rí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjà ogun lórílẹ̀‐èdè Iran ó tútù fà á o kí wọ́n sún owó epo sókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti kan ara lé, ó ti kan ara oko báyìí. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, nípalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Èkìtì, àjọ elétò ìdìbò INEC wọ́n ti rọ àwọn ènìyàn láti ṣe bí ọmọlúwàbí o níbi ètò ìdìbò náà. Ẹ rí gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ó dinú ẹgbẹ́ òṣèlú PDP. Bọ̀dé George ti sọ ohun tó ń fà á o tí gbogbo ẹ̀ ṣe ń dàrú nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn wo ni Bọ̀dé George mẹ́nubà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti bu ẹnu àtẹ́ lù ó ìwà kan tó kù díẹ̀ káàtó tó wáyé níbi ayẹyẹ kan ní ìpínlẹ̀ Delta. Wọ́n bu ẹnu àtẹ́ lù. Àwọn wo ló bu ẹnu àtẹ́ lù eléyìí? Ìgbésẹ̀ wo ni wọ́n gbé lórí ọ̀rọ̀ náà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìṣòro ètò ààbò ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ wo ni? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Kábíyèsí Àtáọ̀jà ti ìlú Òṣogbo, wọ́n ti yànnàná àwọn ọ̀rọ̀ kan o, wọ́n ti tàn ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó ṣókùnkùn sí àwọn ọmọ Yorùbá lórí kíni. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n yìnbọn fún ọ̀gá ọlọ́pàá o. Orí ni wọ́n ti yìnbọn fún ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ wo? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwá fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, etí tó bá gbọ́ àlọ, ó di dandan kó gbọ́ àbọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní. Ó yá, ẹ wá gbọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àná òde yìí rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò wípé ojúṣe gbogbo wa ní o, ẹ̀yàn kankan lórílẹ̀-èdè Nàìjíríà ni ó nípa láti kó lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ dímọ̀ pé a gbọ́dọ̀ wá bí nǹkan ṣe máa dúró déédéé lórílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ àlàáfíà lókùnkúndùn. Ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, a kò gbọ́dọ̀ dáadáa iléeṣẹ́ ààrẹ nìkan, gbogbo wa pátápátá la gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ láti rí i pé ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ó múnádóko. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Èkó lásìkò tí wọ́n lọ ṣe ayẹyẹ ọdún ìtúnú àwẹ̀. Láti ìlú Èkó ni wọ́n ti fi ọ̀rọ̀ náà léde, tí wọ́n sì mẹ́nuba ìkọlù tó wáyé ní ìlú Maiduguri. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó sọ̀rọ̀ lẹ́yìn àdúrà ìdí tó wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti parí ààwẹ̀ 30 ọjọ́ ti Ramadan. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti wá sọ di mímọ̀ wípé gbogbo ènìyàn tí wọ́n jẹ́ ọmọ nílùú ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ rí pé orílẹ̀-èdè Nàìjíríà dúró déédé nípa ti àwọn nǹkan tó yẹ kó dúró déédé ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n gbọ́dọ̀ rí pé àlàáfíà ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko. Ètò ààbò náà, wọn kò gbọ́dọ̀ ṣe wípé ìjọba nìkan, ìjọba nìkan ni ó gbọ́dọ̀ máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó wá rọ̀ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo ẹ̀kọ́ kan tàbí ìkejì èyí tí a ti ṣe kíni, ta ti rí dìmú níbi ètò àwẹ̀ Ramadan ètò ṣe parí yìí, ẹ jẹ́ ká dìímú o àwọn ìwà bíi fífi àyè gbára ẹni, àlàáfíà àti sùúrù. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ pé òun gbàdúrà fún àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì yànnàná àwọn nǹkan kan tí ó yẹ kí a mọ̀ nípa ti ọdún Ramadan yìí. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ láǹfààní láti gbọ́, ẹ ti láǹfààní láti gbọ́ inú ìwé ìròyìn The Nation lẹ́ ọ láǹfààní láti rí i kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olórí àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, Buratai ní o, ẹni tó ti fi ìgbà kan rí ń sọ ọ́ di mímọ̀, ẹni tó ti fi ìgbà kan rí ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari. Tukur Buratai ló ti sọ di mímọ̀ wípé ṣe rí àwọn àjọ elétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mọ̀ o, wọ́n mọ̀ sí dáadáa àwọn èèyàn tí wọ́n ń ṣe agbódegbà, tí wọ́n ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọn kò lè fi orúkọ wọn léde. Buratai, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lórí ètò kan tó wáyé lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ni ó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan nípa ti ohun tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn tí ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín, wọn kò lè sọ ọ́ fún wa wípé àwọn kò mọ àwọn ènìyàn tí wọ́n ń fi owó ran àwọn ẹni wọ̀nyí lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe tẹnumọ́ ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, ìpinnu tó yẹ kí wọ́n ṣe ni wípé ó yẹ kí wọ́n dárúkọ wọn, ṣùgbọ́n wọn kò lè dárúkọ wọn nítorí àwọn ìdí pàtàkì kan. Gẹ́gẹ́ bí Tukur Buratai ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn nǹkan lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń di gbọmọgbọmọ ní apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Borno, ni ó ń tẹ̀ sí ọwọ́ iwájú. Òun ló sì ti ń fa àwọn ìbéèrè kan láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹnì yìí sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ipa tí àwọn kó lórí àwọn repentant Boko Haram ó ṣe bẹ́ẹ̀ ó fẹ́ nítumọ̀ pẹ̀lú ọ̀rọ̀ iléeṣẹ́ ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ìjọba nígbà náà wọ́n ṣe àwọn ìpinnu wọ̀nyí láti lè jẹ́ kí àwọn ènìyàn tó jẹ́ agbésùmọ̀mí yìí kí wọ́n jọ̀wọ́ ara wọn sílẹ̀. Buratai ó pè fún ohun tí ó ní ṣe pẹ̀lú jíjáwé sóbì lórí ọ̀nà àti wá ojútùú sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ jẹ́ á kúrò níbẹ̀.
Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ibùdó ìfọpo ti Dangote. Ó tún kéde rẹ̀ o ní iye tí wọn yóò máa tún ta epo pẹtiró ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí èyí tí ó ń wáyé ní orílẹ̀-èdè Iran, ogun tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀ ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde ní àná òde yìí tí ń ṣe ọjọ́ Ẹtì Friday fún gbogbo àwọn alágbàtà epo wípé ibùdó ìfọpo ti Dangote òun ló ti sún owó epo rẹ̀, ó ti sún sí òkè o. Wọ́n ní eléyìí ni wọ́n fi ṣe àlàyé ní pé ohun tó fà á tí àwọn fi gbérúfẹ́ ìgbésẹ̀ yìí ló sì ní ṣe pẹ̀lú ìjà ogun tó ń lọ lórílẹ̀‐èdè Iran, wípé àwọn ti gbìyànjú láti ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n kò síbi tí àwọn fẹ́ gbé sí o. Ogun yìí ó sì ń ṣe ìpalára fún àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ti ọ̀rọ̀ epo. Ó wá sọ dímọ̀ pé ṣe rí owó jálá epo tuntun yìí yóò gbìyànjú láti ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde fún gbogbo àwọn alágbàtà epo wípé kékulé kó gbọ́ kó lọ sọ fún tókó, iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ó tútù sún owó epo sókè o káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí a ti ṣe ń fi ojú sọ́nà sí, àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC ni wọ́n ti rọ gbogbo àwọn òṣìṣẹ́ wọn àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn nípa ti ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Èkìtì. Alága fún àjọ elétò ìdìbò Joash Amupitan òun ló pèpè yìí nínú ọ̀rọ̀ kan èyí tí ó fi kí gbogbo àwọn mùsùlùmí òdodo fún ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti fi léde wípé ẹ wò ó, bá a ṣe ń parí àwẹ̀ Ramadan yìí, ẹ jẹ́ kí àṣeyọrí, ẹ̀mí àṣeyọrí, ẹ jẹ́ kí ó máa bá wa gbé lọ títí àti sí iwájú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ẹ jẹ́ kí eléyìí gan kó tún ṣe ìwúrí fún wa wípé a lè ṣe àṣeyọrí níbi ètò ìdìbò èyí tí ó wà lọ́nà yìí. Àmúpìtàn ṣe àpèjúwe ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkìtì àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí èyí tó dàbí ètò ìdánwò ráńpẹ́ ṣáájú ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ wípé ẹ má fi ààyè gba ìwà tí ò ní bu iyì kún yín o, ẹ hùwà bí ọmọlúàbí, kẹ́ sì mọ iṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́ lọ́jọ́ tí à ń wí yìí. Bákan náà ló mẹ́nu bà gbogbo àwọn ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ààwẹ̀ Ramadan, sùúrù, ṣíṣe òtítọ́ àti àwọn nǹkan míì. Àmúpìtàn ó sọ̀rọ̀ o, ilẹ̀kùn bẹ́ẹ̀ náà ló ń tẹnumọ́ wípé sẹ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti nípínlẹ̀ Èkìtì, Ọlọ́run á fún àwọn ṣe. Nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ká lọ sí inú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní làásìgbò tó ń ṣẹlẹ̀ ó ti níbi tó ti wọ́ wá o. Olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, Olóyè Ọlábọ̀dé George, ni ó ti sọ dímọ̀ pé ṣe rí làásìgbò tó ń bá wọn fínra nínú ẹgbẹ́ òṣèlú PDP ló jẹ́ èyí tí ó wá láti ibi ìwà àjẹbánu bámúbámú ni mo yó, mi ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹlòmíì. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí gangan ló fa ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ Eagle 102.5 FM. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday, ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí àgbà ìpínlẹ̀ tí òun jẹ́, òun ti wà nínú ọ̀rọ̀ yìí ọjọ́ ti pẹ́, òun sì ti rí nǹkan lóríṣiríṣi. Gẹ́gẹ́ bí Bọ̀dé George ṣe ti sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ pé ṣe rí ohun tó ń bá ẹgbẹ́ òṣèlú PDP fínra kì í ṣe ní ló bẹ̀rẹ̀, kì í ṣe àná ló bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ lẹ́yìn ètò ìdìbò ọdún 2023. Àtìgbà náà ni làásìgbò tí ń ṣẹlẹ̀ o nínú ìgbìmọ̀ adarí ti ẹgbẹ́ òṣèlú PDP. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé tí a bá ṣọ́ra, tí wọn kò bá ṣọ́ra, eléyìí á ṣe bẹ́ẹ̀ á tún fẹ̀jú kẹ̀kẹ́ sí i kó tó di wípé ọdún 2027 dé. Gẹ́gẹ́ bó ṣe wá dá sí ọ̀rọ̀ ètò èyí tí ó jẹ́ gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú náà tó wáyé ní ìlú Ìbàdàn, ó ní ẹ wò ó, ìpinnu ilé ẹjọ́ gíga lórí ọ̀rọ̀ yìí ó ti ní ohun tí ó bá dé o. Bọ̀dé George wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn nǹkan kan wà tó ń gba àtúntò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí gbogbo ẹ̀ lè dúró déédéé, àbí tí wọ́n bá lè yanjú eléyìí o, Ní gbogbo ẹ̀ lè máa lọ ní ìrọwọ́rẹsẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá lọ, tá a bá dé, káwa máa yànnàná ẹ̀ èyí tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá o, etí tó bá gbọ́ àlọ́, di dandan kó gbàbọ̀. Ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò, ọmọ aráyé kì í kí aláṣetì, aláṣeyọrí lọmọ aráyé ń kí. Ó yá o, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn yẹn gẹ́gẹ́ bí mo ṣe ń tẹ̀sí ọwọ́ iwájú, látàrí ìṣẹ̀lẹ̀ kan yìí tí ó wáyé níbi ayẹyẹ kan tí wọ́n pè ní Ozoro ní ìpínlẹ̀ Delta. Àjọ kan tó ń rí sí gbígbógun ti fífi ọmọ èèyàn ṣòwò ẹrú ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìwà kò tọ́ kan èyí tí àwọn ọkùnrin ń hù sí àwọn obìnrin lásìkò ayẹyẹ yìí. Gẹ́gẹ́ bó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Delta, wọ́n ní ọ̀kan lára àwọn tí ó forí kó irúfẹ́ ìwà kò tọ́ yìí ni wọ́n rí nínú fọ́nrán kan tó gbòde kan tí àwọn aráabí yìí ń fi ipá fẹ́ gba aṣọ lára rẹ̀. Wọ́n ní fọ́nrán yìí ló ti bí oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n sì ń jẹ́ lẹ́nu nípa bí àwọn aráabí yìí bí wọ́n ṣe ń faṣọ ya mọ́ àwọn obìnrin yìí lára. Wọ́n ní gbogbo eléyìí ló ti jẹ́ kí àwọn èèyàn kan máa bu ẹnu àtẹ́ lu àwọn tó ṣe àgbékalẹ̀ ayẹyẹ irú eléyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kò yẹ kí eléyìí máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí, àwọn àjọ yìí ni wọ́n wá sọ bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde ní òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé a bu ẹnu àtẹ́ lù pátápátá, irú eléyìí kò dáa, ó dàbí títà ìpá sí ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn obìnrin tí wọ́n hùwà kò tọ́ yìí sí lásìkò ayẹyẹ Ozoro yìí ní ìpínlẹ̀ Delta ní ó kù díẹ̀ káàtó, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé agbóṣùbà káre fún yín o, látàrí bẹ́ẹ̀ ṣe ṣe kí ni bẹ́ẹ̀ ṣe gbìnàyà iṣẹ́ lójú ẹsẹ̀. Àti gbọ́ wípé ẹ ti rí àwọn tó ṣe agbátẹrù ayẹyẹ náà, àti rí gbọ́ wípé ẹ ti rí wọn mú àti àwọn ẹni tí ń ṣe olórí ìlú tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àjọ NAPTIP yìí ni wọ́n ń gbé òṣùbà káre fún ìjọba ìpínlẹ̀ Delta náà pẹ̀lú bí àwọn náà ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí. Wọ́n padà bu ẹnu àtẹ́ lu wọn ní eléyìí kò gbọ́dọ̀ máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé irú kí leléyìí, irú ayẹyẹ wo leléyìí tó jẹ́ wípé àwọn ìwà tó kù díẹ̀ káàtó tó mọ́gbọ́n dání ni wọn yóò máa wò nítorí ayẹyẹ kan. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Punch lẹ́wọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ó di ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Sokoto Ahmed Aliyu àti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ń ṣiṣẹ́ papọ̀ láti wá ojútùú sí ìṣòro ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Aliyu, ẹni tí ó sọ ilé ìdímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná lásìkò tó ṣe àbẹ̀wò sí Sultan ti ìlú Sokoto Muhammad Sa'ad Abubakar lẹ́yìn tí wọ́n gba àdúrà Ìdì tán. Níbẹ̀ ni gómìnà yìí ti sọ dímọ̀ pé ẹ wò ó, ìṣèjọba mi àti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò àti láti lè kápá àwọn agbésùmọ̀mí kalẹ̀ dá àlàáfíà padà sí àárín ìlú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn náà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe ọ̀rọ̀ tí a lè dá ìpínlẹ̀ kan dá, a gbọ́dọ̀ bá wọn fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Gómìnà yìí wá rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Sokoto wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti Rí wípé a ṣe àṣeyọrí arẹ́yìn àwọn oníwà ọ̀daràn yìí ní ìpínlẹ̀ wa, gẹ́gẹ́ bó ti ṣe pè fún àtìlẹ́yìn síwájú àti síwájú fún ìṣèjọba rẹ̀. Ó wá gbà á ládùúrà wípé ààbò Ọlọ́run yóò máa wà pẹ̀lú gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ ààbò àti àwọn ẹ̀ṣọ́ ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ dímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni yóò sì máa fi ara jìn fún kíni, fún ètò ààbò àti àwọn nǹkan míì ní ìpínlẹ̀ Sokoto. Ìjọba ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìpínlẹ̀ kan o lórí ọ̀rọ̀ ètò ààbò náà ní ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ilẹ̀ Yorùbá, ní ìlú Òṣogbo ni o. Wọ́n ní Àtáọ̀jà ti ìlú Òṣogbo, Ọba Jimoh Oyètúnjí Láróyè kejì ni wọ́n ti bọnu àtẹ́ lu àwọn ọ̀rọ̀ kan tí wọ́n fi ń so ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ Ọ̀ṣun Sacred Grove pẹ̀lú ayẹyẹ kan tí wọ́n pè ní ọdún omi. Ọba aládé yìí ṣe bẹ́ẹ̀, wọ́n yànnàná o nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday láti sọ dímọ̀ pé ṣe rí èyí tí wọ́n pè ní Grove yẹn, ó yàtọ̀ sí ọdún Ọ̀ṣun Òṣogbo, wọn kò fi kankan jọra wọn rárá rárá, gẹ́gẹ́ bí wọ́n ṣe tàn ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí láti ààfin ọba aládé yìí láti sọ dímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ti ń gbé ọmọ bàfọ́sùn, tí wọ́n ti ń gbé ọ̀rọ̀ náà yẹ̀wò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, eléyìí tún fẹjú kẹ̀kẹ́ nígbà tí ẹnìkan lára àwọn olórí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ṣàbẹ̀wò sí ibi ayẹyẹ náà, ló jẹ́ kí àwọn èèyàn máa wòye wípé àá, ṣé ọdún Ọ̀ṣun Òṣogbo, ṣé òun rèé àbí òun kọ́? Ló jẹ́ kí àwọn tí ọba Àtáọ̀jà jáde ní kíákíá láti wá tan ìmọ́lẹ̀ sí wípé ẹ wò ó, omi festival àbí ọdún omi ó yàtọ̀ sí ọdún Ọ̀ṣun Òṣogbo, wọn kì í ṣe ra wọn, wọn kì í ṣe ìkànnà rárá rárá. Láti ààfin ni wọ́n ti wá rọ àwọn ará ìlú, àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn wípé ẹ má gbọ́kànlé ìròyìn yẹn o, ẹ ṣe ìwádìí lórí àwọn ìròyìn tí ẹ bá gbọ́, ẹ lè mọ ọ̀tún yàtọ̀ sí òsì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Daily Post fún ẹ̀yin tẹ́ bá fẹ́ kà á. Ẹ jẹ́ á lọ síbi tí wọ́n ti yìnbọn fún ọ̀gá ọlọ́pàá. Eléyìí lágbára o. Wọ́n ní ọ̀gá ọlọ́pàá kan, Ọ̀tọ̀ Èjìgà òun ni orúkọ ẹni yìí, tí ó jẹ́ ọ̀kan gbòógì ọ̀gá àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn agbébọnrin kan ni wọ́n máa yìnbọn fún ọ ní àárín ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n ní wọ́n kọlù ní o níbi tí ó ti ń ṣe ojúṣe rẹ̀ wípé ó ń dá wọn dúró, ó ń yẹ àwọn èèyàn kan yẹ̀ wò. Wọ́n níbẹ̀ ni àwọn èèyàn kan ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọlù ó, tí wọ́n sì yìnbọn fún wọn. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti gbé òkú náà lọ sí ilé ìwòsàn ti ìkọ́ni tí ó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Benue fún àyẹ̀wò tí wọ́n máa ń ṣe fún àwọn òkú, ìyẹn autopsy. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ ìwádìí dẹ̀ ń tẹ̀sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ àwọn ẹni tí ó yìnbọn pa ọ̀gá ọlọ́pàá yìí. Bó ṣe rí gẹ́lẹ́ náà nílé yìí nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan, èwo lẹ́yìn fẹ́ dá sí? Ẹ ti gbọ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ wípé ojúṣe gbogbo wa ni tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, ẹ jẹ́ ká jọ ṣe. Kílẹ̀ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n ní àwọn ọmọ ibi tí wọ́n wà, àwọn tí wọ́n ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn kò lè sọ ibi tí wọ́n wà ní àwọn wo tún leléyìí. Ẹ ti gbọ́ bí Buratai ṣe sọ, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní ìjà Iran, ogun tó ń wáyé níbẹ̀, ó tútù fà á kí Dangote tún sún owó epo rẹ̀ sókè o. Ọjọ́ wo la tó fẹ́ bọ́ nínú eléyìí báyìí? Ẹ fi gbogbo ohun tẹ́ bá mọ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, àjọ elétò ìdìbò INEC, wọ́n ti sọ̀rọ̀ kan ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Èkìtì. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó wá láti bí ìwà ìmọ̀tara ẹni nìkan, àjẹbánu. Bọ̀dé George ló sọ bẹ́ẹ̀ o. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ṣé lóòótọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé látàrí ìṣẹ̀lẹ̀ kan Èyí tó wáyé ní ìpínlẹ̀ Delta níbi ayẹyẹ Ozoro kan, wọ́n ti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà yìí o. Wọ́n ti ní kí àwọn ẹni tí ọ̀rọ̀ kàn kí wọ́n ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n rí mú lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ààbò wọn ní ìjọba ìpínlẹ̀ Sokoto àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti di pàdípàdé báyìí, wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà, Àtáọ̀jà ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan wípé ọdún omi ó yàtọ̀ sí ọdún Ọ̀ṣun Òṣogbo, ẹ má gbé fúnra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Kí lẹ rí sí àlàyé tí ọba yìí ṣe? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọ̀gá ọlọ́pàá tí wọ́n yìnbọn fún ní orí, àwọn èèyàn yìí ni wọ́n tún ṣerú eléyìí ó. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé o wípé à ń mú bọ̀ ìròyìn eré ìdárayá. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fúlókọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Victor Osimhen níbi tí ó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan lóríṣiríṣi lásìkò tó sáré wá sí orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú iṣẹ́ abẹ tí wọ́n fẹ́ ṣe fún ní apá rẹ̀. Victor Osimhen tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà ṣàlàyé àwọn nǹkan kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ó dárúkọ bíi John Mikel Obi, Odion Ighalo, Didier Drogba, àwọn tí wọ́n ti kópa ribiribi nínú ayé ẹ̀ láti débi tí ó dé dúró lónìí. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó sì sọ oríṣiríṣi ohun tí ó fojú winá lásìkò tóun náà fẹ́ di ènìyàn láyé. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Victor Osimhen ló ń sọ ìyẹn di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní tóun náà ti ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tó fẹ́ wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àti Real Madrid lọ́jọ́ àìkú Sunday yìí ní Santiago Bernabeu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Adémọ́lá Lookman, ìgbà àkọ́kọ́ rèé tí yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ má gbàgbé pé méjì ló ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n jáwé olúborí níbì kan, wọ́n dẹ̀ fìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kejì. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́pọ̀ súnkàn. Ọjọ́ Sunday yìí láti máa rí bí gbogbo ẹ̀ yóò ṣe máa lọ. Ẹ má gbàgbé pé góò 4, ìrànlọ́wọ́ 3 ni ẹni tí ń ṣe Adémọ́lá Lookman ti láǹfààní láti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ó yá, ẹ jẹ́ ká lọ sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò níbi tí wọ́n ti ń fìdí rẹ̀ múlẹ̀ pé Anthony Joshua, wọ́n ti fi léde ọ̀nà àwọn àlàkalẹ̀ ìjà rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn alátìlẹ́yìn rẹ̀ ṣe fi sọ di mímọ̀ ní pé Tyson Fury ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé òun àti Anthony Joshua, ìjà àwọn méjèèjì ló sì wà nílẹ̀ táwọn èèyàn fẹ́ rí lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó máa jẹ́ oṣù tó ń bọ̀ ní irúfẹ́ ìjà yìí yóò máa wáyé láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n kò tíì sí ìròyìn kan tó jẹ́ ojúlówó pé wọ́n ti fi òǹtẹ̀ lò ó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé April 11 ẹni gbogbo èèyàn fi ojú sọ́nà sí pé ó ṣeéṣe kí Tyson Fury àti ẹni tí ń ṣe Anthony Joshua máa kojú ara wọn. Gẹ́gẹ́ bí Fury ṣe ti sọ di mímọ̀ pé nígbà tí Anthony Joshua wà nínú ìwé ẹni àti bájà rẹ̀, Oleksandr Usyk náà wà níbẹ̀, ṣùgbọ́n ẹyọ kọ̀ọ̀kan làwọn fẹ́ mú lásìkò yìí. Ẹni tó kọ́kọ́ mẹ́nubà náà ní Anthony Joshua. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa rò wípé Anthony Joshua lọ́pọ̀ máa sún kàn fún ẹni tí ń ṣe Tyson Fury láti bájà. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí nípa ti àjà àwọn méjèèjì. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Àwọn obìnrin ní o, the Tigress, ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n máa tún sún sókè, wọ́n ti wà ní ipò kẹjọ lórílẹ̀-èdè àgbáńlá ayé, tí wọ́n sì wà ní ipò kíní ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé nínú ìgbéléwọ̀n tí wọ́n ṣẹ̀ gbé jáde yìí.
Ẹ má gbàgbé wípé wọ́n ṣì wà lórílẹ̀‐èdè France ní ìlú Lyon, níbi tí wọ́n ti ń kópa fún ìdíje 2025 FIBA Women's World Cup. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àṣeyọrí méjì, wọ́n fìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta kí ìgbéléwọ̀n yẹn tó jáde. Wọ́n dẹ̀ ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, China àti Belgium ni wọ́n ń la orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n nílẹ̀ adúláwọ̀ kò sí ẹlẹ́mìí rẹ̀, àwa ni a ṣì ń léwájú ní tá a máa ń sọ̀rọ̀ nípa ikọ̀ D Tigress. Tó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sún sókè, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ti ẹnìkan tó ń sọ̀rọ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti PSG. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Luis Enrique, ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, kò sẹ́ni kankan bí ayò favourite, ẹni tí a máa sọ wípé ó máa jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, tá a bá ń sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí ní abala goléwòmí kí n gbà sí ọ nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ìgbà náà, kó tó di wípé ọ̀rọ̀ náà ó ṣe kíni, ó di ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool kò lè gbàgbé. Wọ́n ní àǹfààní tún rèé o láti rí wípé wọ́n lè fi gba ẹ̀san lára ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà yìí. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG ló ti sọ dímọ̀ pé ẹ má sọ pé èèyàn kan láàyò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà lọ́nà yìí, àti lè sọ, ẹ jẹ́ ká dúró di ọjọ́ náà ká tó lè sọ ẹni tí yóò jáwé olúborí ní pàtó. Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ Cristiano Ronaldo. Cristiano Ronaldo ní ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Portugal ti sọ ìdí pàtàkì tó ṣe fa ọwọ́ rẹ̀ sẹ́yìn, òun àti Roberto Martinez. Ó ṣe àlàyé nípa ìdí tí òun ṣe yọ Cristiano Ronaldo àti Bernardo Silva kúrò nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà lọ́nà. Ó ní ṣe pẹ̀lú àwọn nǹkan kan bí ọ̀rọ̀ táwọn ti jọ sọ, tí àwọn ti jọ yanjú, àti wípé ó sọ ọ́ dímọ̀ pé Ronaldo bí kò ṣe sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí fún ìgbà díẹ̀ ní ó sì ń padà bọ̀ lẹ́yìn bí ọ̀sẹ̀ kan sí méjì. Ó wá sọ̀rọ̀ nípa ti Bernardo Silva, ó ní òun náà máa tó padà, nípe torí àwọn nǹkan kan àti ètò ìlera rẹ̀ ló jẹ́ kí àwọn má fi ìwé pé òun náà. Ó sọ eléyìí láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ń ṣókùnkùn sáwọn èèyàn pé kí ló dé Ronaldo àti Silva wọn kò sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Portugal, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀. David Raya ni màá fi máa káàdì rẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní tí a máa sọ̀rọ̀ nípa ìdíje EPL. Ó ní ẹ wò ó, àti súnmọ́ tòsí, òun ti súnmọ́ tòsí nígbà kan láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich kó tó di pé òun yí ìpinnu òun padà láti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bó ti ṣe sọ ilé ìdímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú àṣekágbá final kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́jọ́ àìkú Sunday ní pápá ìṣeré Wembley Stadium. Ẹni yìí ló ti sọ dímọ̀ pé bó ṣe rí lèé kí òun tó fìdí mọ́lé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó ní ó ṣeun gbogbo yín tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀n yín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.